Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
We are honoring His Excellency, the Governor of Lagos State, Mr. Babajide Sanwo-Olu, for his contributions to the creative industry in Lagos State and in Nigeria. It's an award that is well deserved. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwa ò kí ń ta award wa nínú TAMPAN. Ẹni tó bá deserve ẹ̀, òun ni a máa gbé fún. I will now call on the Chairman, Board of Trustees of Theatre Art and Motion Pictures Practitioners Association of Nigeria, TAMPAN, our own father, Alhaji Otunba Dr. Adebayo Salami, to present the award to His Excellency, the Governor of Lagos State.
Àwọn ọmọ mọ̀ sí jàǹbá ó rí wọn.
Your Excellency, Your Excellency, today we are going to give you this award based on your contribution since inception till now. You have been supporting us in many ways.
Máa gbá ẹ lágbàá wọlé ń sìn.
The film industry itself, I will surely mention this, there are a lot of beneficiaries here in our association on film production, of which we have done. The most importantly, you gave it to us as a loan, eventually turn it to grants. We appreciate that. On behalf of the Theatre Arts Motion Picture Practitioners, we hereby confer this to you, the pillar of creative arts. Our governor, Mr. Babajide Sanwo-Olu, Your Excellency, thank you very much for receiving this from.
Receiving the award on behalf of His Excellency, the Governor of Lagos State, is Mr. Idris Arebe, the Special Advisor to His Excellency on Creative Arts. Thank you so much, sir. God bless you. Art, culture, and tourism. Art, culture, and tourism. Art, culture, and tourism. Thank you so much, sir.
Olúwa tó léde tó lànà tó lọ́jọ́ gbogbo wọ́n àwọn àdúró tì í. Mo wá fi àwọn daddy wa tó jẹ́ pé Ọlọ́run fi gbígbà àdúrà ó fi hàn yín ní ìṣojú ayé yín. Ẹ̀ ń dún, àwọn ọmọtẹ́bí náà tún dún. Ọpẹ́ ńlá ní síwájú Ọlọ́run. Wá bọ́ sórí bàbá wa náà, ẹ̀gbọ́n wa dáadáa, bàbá tó jẹ́ pé while we were young, always happy that you inspire every part of our houses in Lagos, in Nigeria and Africa. Kí ẹ̀yin náà, mo dẹ̀ kí àwọn ìyá wa látòrí màmá Wẹ̀rọ dórí màmá Ṣájẹ́, tó jẹ́ pé nígbà tí wọ́n pe Lagos, a rí wọn bẹ̀. Wọ́n tún pe Kwara, a tún rí wọn bẹ̀. Léyìí tó túmọ̀ sí pé wọ́n jẹ́ kó máa yé wa pé Èkó, Èkó nílé, Èkó gbà mí, Èkó nílé dẹ̀, Kwara gangan náà ni by birth. Mo wá kí tó bá máa kí alákọ̀ọ́kọ́, mo kọ́ wò báyìí bàtẹ́ ẹ̀ sọ̀rọ̀ ẹni lánàá pé wọ́n ní wọ́n sọ òyìnbó, pé Yorùbá ní ká sọ pé jù lé ní. Mo wá bẹ̀rẹ̀ sí wọ́ tún mo wò sí, mo ń wá Ọ̀gbẹ́ni Ọlálékan Fábílọ́lá.
Pé ṣé wà ń bí lẹ́nìí, ṣé ó má jẹ́ gbòòrò ló máa bẹ̀rẹ̀ sí máa fọ sọ fáìnì mi lẹ́ẹ̀mẹ́wàá pé máa sóyìnbó. Ṣùgbọ́n mo wá fi kíkí yẹn kí gbogbo other board members and every major stakeholders in the industry. Ṣe nígbà tí when you were speaking, you said that àpọ̀gbọ́n àtó 10,000 lọ́kàn mi, mo wá wò pé ṣé president káwọn dáadáa ṣá, wọ́n máa fẹ́ jù báyìí lọ, because when we look at it and when we look at the stakeholders tẹ́lẹ̀ bí kí yẹn ṣe lọ, ẹ bá wo gbogbo àwọn route yẹn, ẹ mọ̀ pé ẹni tó bá president àbí gómìnà tó bá fi ń ṣeré, that means pé kò mọ iyì nǹkan tí Ọlọ́run ní fún ni. The best way to grow this economy now is through creativity, through acting, through film, music and all that. And I'm so happy that I have a governor who so much believe in this, a governor who has made it possible for music, film, art, fashion, and every other stakeholder to compete for themselves without stopping each other. This is someone who believes so much in entertainment, tourism, arts, and culture. And most importantly, when you look at our Teams Plus agenda of Mr. Governor, Peter Tavinci, táwọn yẹn bá wò wọ́n ní entertainment and tourism nìkan la wà, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kí ni TEAMS dúró fún? Ìkíní bẹ́ẹ̀, ó dúró fún transport and traffic management. H bẹ́ẹ̀, ó dúró fún health and environment. The other E dúró fún education and technology. The other M is for making Lagos 21st century. The other E dúró fún entertainment and tourism. Then the S ó dúró fún security and governance. Tell me any country that will survive without these pillars. And when you think about entertainment, when you think about it, making your state a state that will continue to move, you need to look at all these pillars. I am very happy today that I'm not working alone. I'm working with a man, a governor who so much believe in making sure that Lagos continue to win, Lagos continue to lead. And on that note, we can see what has happened here today. When you were talking, you spoke about some requests. I can assure you, pé pẹ̀lú gbogbo alágbára Ọlọ́run, ọ́fíìsì tẹ̀ ní kò sí l'Ékòó yẹn á wà l'Ékòó. Mo fi ń ṣèlérí pé gómìnà ta ní gómìnà tó ń gbọ́ mi and the feedback, but ẹ̀bẹ̀ kọ́ ló bá bẹ̀ yín nítorí mo fẹ́ kó jẹ́ kíákíá. We will start with renting nítorí mo fẹ́ make sure pé between now and the next 30 days, ẹ ti ẹ̀ débi tẹ̀lé máa ṣe sí gbogbo agbára tí bá ní màá make sure pé yẹn ṣẹlẹ̀, nítorí ẹni tí ò bá mọ iyì ni ò ní mọ̀. Look at the energy, look at the passion. Ṣé tọjọ́ orí ni àbí tí gbogbo ẹni? Àwọn náà fẹ́ dàgbà a dẹ̀ láti make sure pé gbogbo àwọn bàbá wa àti ìyá wa tí wọ́n bá ń fi energy wọn sí nǹkan, Ọlọ́run àtúbọ̀ máa jẹ́ kí àmàrẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ẹ kò ń ṣe bí eré náà wọ́n ní TAMPAN. Some of them will come into this platform. Tó bá yá, wọ́n lè believe pé àwọn ti grow jù bẹ́ẹ̀ lọ. Ẹ má rò bẹ́ẹ̀. The most important thing is that you have created a vehicle for them to grow and to succeed. And I'm happy today that we have a lot of superstars who have gone through this platform. So yẹn lásán, alhamdulilayi, ó ti tó mi. So mo fi gbogbo yẹn náà, mo inú mi dùn. I'm so happy to be here today. I want to thank everybody for believing in Lagos State, for believing in our governor, for making sure that Lagos continue to lead, Lagos continue to win. We'll continue to use this platform to make sure that Lagos continue to thrive and make sure that we are able to bring in the younger ones into this platform. The energy here, the spirit, the passion is real, and we will continue to identify with this. During the election, I'm aware, I was also part of it. I know the contributions, and I can assure you that the contributions will never go in vain. It will never go in vain. And I'm using this opportunity to assure you again that àjọṣepọ̀ wa á dún jù báyìí lọ láti èdè lọ. Ṣó ti yé?
Orí mi ṣe wú mi tiẹ̀ mọ nǹkan tá a lè ṣe ìgbé bíyà torí ẹ sọ ẹ ní èmi náà mi kéré wà dúpẹ́ lọ́lọ́run pé Ọlọ́run ọba, ṣùgbọ́n kámẹ́rà ló pọ̀ mi ní fẹ́, ṣùgbọ́n kí tó kúrò bí ilé nì màá rán president wa àtàwọn daddy sí gbogbo ẹgbẹ́. Thank you very much and God bless you. Thank you for believing in our state. Thank you for believing in my governor. Thank you for believing in our deputy governor. Lagos is working on total excellence. Thank you very much and God bless you all.
The chairman board of trustee. Àwọn méjì kan wà tí mo fẹ́ dárúkọ ká tó pe kábíyèsí. Nígbà tí chairman board of trustee wa tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n dárúkọ àwọn predecessors mi. Alàgbà Yẹmí Ṣọládé ní first head TAMPAN nígbà tá a dá TAMPAN lẹ̀ kó tó wá kan Prince Délé Òdúlé. Unfortunately, wọ́n há síbì kan, wọn ò lè sí mílẹ̀ ní pẹ̀lú ọkọ̀ Jíde, wọ́n há síbì kan, wọn ò lè sí mílẹ̀ ní, ṣùgbọ́n nǹkan kan wà tá a fẹ́ ṣe fún wọn, but àfijọ́ bá wà lórí ìdúró ló lè jẹ́ kí a ṣe fún wọn. Program tá à ń ṣe lónìí, the sixth or seventh edition tá a ṣe yìí, the program was initiated and conceived by Prince Dele Odule. Legacy ìkan lára àwọn legacy tí wọ́n fi sílẹ̀ nìyẹn. Kíní ìwà dàbí ilé ọdún fún wa pé a gbọ́dọ̀ má ṣe, a gbọ́dọ̀ má ṣe bọ̀tọ́ ẹ pé ó wà nílé ní a fẹ́ decorate wọn ká ọ̀nà wọn, ṣùgbọ́n láìsí bí wọn àti sọ nítorí tó bá wá rí wọn à lọ gbé nǹkan tí ìyẹn là kọ́kọ́. Ìkejì, ẹnìkan náà wà á máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, Alhaji Abdulrasaq Adéwálé Sokoti. Ẹ̀yìndà, ẹ̀yìndà sà. Nígbà tí wọ́n dá program yìí lẹ̀ ní 2016, it was hosted then by the government of Kwara State ní 2016. Ẹ̀ńtọ́kọ ẹ̀ńtọ́ jẹ́ pioneer chairman lélẹ̀, Alhaji Abdulrasaq Adéwálé Sokoti. Tí wọn ò bá ṣe ń gbà yẹn dáadáa, program yẹn á ti kú lẹ́nìí. We thank you so much. God bless you. So ẹ̀ tó wá jẹ́ current chairman committee yẹn ò ní fún ti ọdún yìí. So first chairman àti current ẹ̀dìmọ̀ra yìí. So thank you so much, sir. God bless you.
Yorùbá ló bọ̀, wọ́n sọ pé bírì bá ti sẹ̀, àjàlá bá parí ẹ̀. Tójò bá ti rọ̀, ìrì ò tún gbọ́dọ̀ sẹ̀ mọ́. Governor ti sọ̀rọ̀, kò ní ká sọ wọn kan. Èyí tí ẹ̀kejì tí president sọ pé mo máa sọ yẹn, two things péré náà ni. I just want to implore you, the Ministry of Culture, Tourism, Art, whatever program tẹ́ bá ń ṣe tó bá ní ṣe pẹ̀lú art, ẹ carry wa along. It is very, very important. You see, Yoruba culture started from Yoruba, I mean, from drama, dance, alárìnjó, àwọn bàbá wa Ògúndé, a lè gbàgbé wọn láéláé. A dẹ̀ mọ̀ pé àwọn bàbá wa náà ló head national troupe nígbà ayé wọn. Kí ló dé tó yẹ pé wọn máa ṣe nǹkan àwọn bàbá wa, àwọn ọba kábíyèsí ló jókòó yìí? Their culture, we must be part of it. Káàbọ̀. They must be part, we must be part of it. Please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. We are not begging, we are not coming there for money, we are not saying you should be giving us money. Carry us along, let us feel the belongings. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọlọ́run á wà pẹ̀lú yín. The second one is méjì méjì tèmi lè sọ. The second one is the welfare of our members. The other time, mo rántí pé a ní dinner pẹ̀lú governor. A dẹ̀ sọ̀rọ̀ pé àwọn elders ńgbà ẹ̀ ni wọ́n host ta ní dinner pẹ̀lú wọn.
A dẹ̀ sọ fún wọn pé kò sí nǹkan tí a ní problem ta ní ni pé a ní pension. Yes, a ní eléré ò ní pension. Then eléré pàápàá kì í sábà retire. Ọ̀nà tó lè gbà tó fi máa assist wa ní ọjọ́ ogbó, ní ọjọ́ àgbà, a mọ̀ pé, well, ó lè má sí inú gazette, ó lè má sí inú kínní, but I think governor can fashion out something láti lè máa fi help àwọn àgbààgbà, àwọn àgbààgbà tó yẹ kí wọ́n bá ti dàgbà, wọn ò ní lè gbapá lọ sí kinní mọ́. Torí náà kọ́ àní kúkú ọ̀wọ̀ọ̀wọ́ o. That's the second one. And I have to seize this opportunity to thank the Lagos State Governor, Mr. Babajide Sanwó-Olú, lórí ètò tó ń gbé sílẹ̀, ètò ìlera Èkó, Standard Jara, is a very good program. My blood gbogbo ata wà lẹ́kọ̀ọ́ ká lọ register. You only pay 15,000 for one year and you are entitled to all treatment, including oògùn. Ẹ bá a sọ àwọn members wa náà tó jẹ́ part of them tó ti ṣe Lagos, wọ́n pọ̀ gan. Àwọn members wa náà, ẹ bá a ṣe, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ bá a sọ fún gómìnà kan bá ìyá tiwa sọ́tọ̀. Ọlọ́run àfọmọ́ṣe. Thank you very much.
Happy today. Ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́ torí Ọlọ́run. He's making us happy. He is Mr. Beck mọ́sálẹ̀ ẹ̀kan wọlé tẹ́ bá rán èèyàn wá. Ẹni tí wọ́n rán wá gangan tó bẹ́ẹ̀ ni. This is Mr. Talk and Do. Ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́ lẹ́kan sí i. Ìyàwó ìlànà òsì bí ẹjẹ́ pẹ̀lú mi. Òjòrò kan Èkó ló jẹ́ àǹfààní. Ẹ lè dúró síbẹ̀ yẹn ṣe é dúró bẹ́ẹ̀. Ẹ dúró. Ẹ kú oríire sà, ẹ kú oríire mà. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe mí ní announce, wọ́n ṣe dáadáa. Sọ méjèèjì ni ẹ.
Tó mo dúpẹ́ lọ́wọ́ yìí o, ẹ ṣé o, gbogbo tó dá lọ́rọ̀ yìí kò ní bàjẹ́ o, tí a tún wá ń dáadáa, Ọlọ́run á ṣe fún yín o, dáadáa wàhálà kúbàtà ìlànà sí i.
Ó jù mí lọ́kẹ́.
Ẹ ṣé gan-an ni o, adúpẹ́ yìí ìjọba, adúpẹ́ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Sanwó-Olú pé wọ́n ṣe é o, wọ́n kù tọ́jú wa o. Lágbára Ọlọ́run, ọlá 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 yín báyìí ó máa máa lọ sókè sí o, ẹ ní jáwálẹ̀ láéláyé o. Lágbára Ọlọ́run, a máa rí yín bá o. Ẹ ṣé, adúpẹ́ o.
Gbogbo èèyàn ló jù mí lọ, bàbá ọ̀pẹ̀lẹ̀ yóò jù mí lọ. 80 kí ni?
81.
81.
44 lèmi. Thank you very much. We sincerely appreciate you. More grace to your elbow. Thank you. Our warm regards to the governor and the executive. I appreciate you all. Thank you very much. Ẹ ṣé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.